Today is not just another day. It is the birthday of a rare gem, a man whose life speaks excellence, wisdom, and purpose, a great leader, a man of vision, dignity, and greatness, a pillar of education, the director of Excellent Glory Schools. We celebrate you today with joy and honor, Mr. Olayinka Johnson Akanji. Bówẹ́ mọ́kànjíire ló pọ́nlé o, ó wá fèrè màjò kójíire ní sàárẹ̀. Bọ́láyínká Johnson Àkànjí bá ti jíire àbùṣebùṣe o. Ọkọ̀ Láìdé Àkànjí máa dá gọjọgọjọ ọdún rẹ̀ lóde. Bàbá Olúwa tì mí lẹ́yìn o. Ìwọ ti fẹlẹ́dùmarè ṣòpó kò wá níjà ọkùnrin nígbà kankan. Bàbá Olúwa ṣe mí lóore, gbogbo àdáwọ́lé rẹ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Bàbá Olúwa yọ́nú sí mi o. Elédùmarè tí ń yọ́nú sí ọkọ wa ní fi ọ́ sílẹ̀ nígbà kankan. Bàbá tolúwa láṣẹ o. Mo níbi tó o ti ń gbà yìí onídẹ̀ẹ́ni ẹ̀tẹ́ láṣẹ àdáni wáyé. Bàbá Mọ́rọ́lá Olúwa, ìwọ onífọlápìtàn láyé. Ọlá rẹ tó ti ń ga onírẹ̀lẹ̀ láṣẹ Elédùmarè ọba. Aláṣẹ àtolúdarí Excellent Glory Schools máa dá gọ́jọ́gọ́jọ́ o. Mo níléeṣẹ́ rẹ̀ oníjóná yóò máa lọ síwájú sí i ní láṣẹ àdáni wáyé. Ẹni tó mọyì rẹ ló ní wọ́n ṣe léyìí fún ọ. Ó ní wọ́n bóun kẹ́ni yìí, ẹni ẹyẹ, ẹni àpọ́nlé tí ń ṣọjọ́ bí lónìí o. Ó wá ní kí ọkọrí rẹ̀ ó wú, ó ní kí ọkọrí rẹ̀ ó dìde, ó ní ń bọ́ dé lọ́ra tá a ti gbé bí ọlọ́mọ. Ọmọ wọn ní lọ́ra, mo ní òtẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ó máa gbọ́ mi. Ńlẹ́ ọmọ Ìlọ́ra ìlọ́bẹ̀, ọmọ Ìlọ́ra ìlọ́bẹ̀ ilé yan. Bẹ́bẹ́ yìí lọ́mọ agúnyán bọ̀ kí nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ agúnyán tó kó bọ̀ wá bọ̀ ṣá lọ́pọ̀ kílé bàbá tirẹ̀. Ìlú ọmọ olóró ń gbọ́mọ olóró tí ń jẹ bẹ́ṣu. Olúgbòmọ ní bẹ̀bẹ̀ aṣọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ agúnyán tó kó bọ̀ wá bọ̀ ṣá. Ọmọ ewúrẹ́ ẹ̀gbá tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede o. Ìwọ lọmọ àgùntàn ẹ̀gbá tí ń jẹ lẹ́sẹ̀ balùwẹ̀. Ǹlẹ́ o, ọmọ ajíbẹ̀ẹ́dẹ̀ wo bẹ́lẹ́rú bá ń kọjá o. Ìwọ lọmọ gbọ́gbàgà ilẹ̀kùn máta kìjì. Bí o bá jẹ́ bàbá tá ń tọ́ràn, a sì jẹ́ bàbá bá ń kówó. Ọmọ onírúurú aláràǹbarà gèlè àṣà, àbígèlè àṣà kárí ẹgbẹ́ lọ́kọ̀ọ̀kan. Ọmọ alágbàlá yín mú sí o, wọ́n yínmú yínmú, igi mú bàbá wọn tayọ ẹnu. Ta ló jẹ́ sọ pé lọ́ra ò dáa? Àní bàbá ńlá kú, ta ló jẹ́ sọ pé lọ́ra ò dáa? Èèyàn wo ló jẹ́ sọ pé lọ́ra ò dùn náà? Ìlọ́ra dùn, ó dùn joyin lọ. Ẹni bàbá yín dé lọ́ra, wọn á lówó, wọn á bímọ, wọn á ṣòwò, wọn á jèrè. Ọmọ Ìlọ́ra ìlọ́bẹ̀ máa dá gànjọ́gànjọ́dún rẹ̀ lóde o. Ọláyínká Johnson Àkànjí ọṣọdún òní o. Kò ní jáṣe mọ́ fún Ọláṣẹ́lẹ́dùmarè ọba. Ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní ríbi. Gbogbo ohun tó fàlàáfíà kó jọ, ò ní kó wọn ta tẹkúntẹkún o.
Oníkú mọ́ lórí, kò sí bó ti wù kó pẹ́ láyé tó, onímọ̀ sáré ọmọ, iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ o. Ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe, àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ lẹ́nu, ó máa lọ rẹ̀, ó máa bọ̀ ire ní ìpẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ò ní báráyé nú o. Elédùmarè tó ti ń gbà fún ọkọ níjà ọkùnlẹ̀, ìwòye ọmọdún, àníkún owó, àníkún ọlá, àníkún ohun rere, àjọ̀dún ayọ̀.